Sheikh Alhaji Aminullah Ajimati Alawa Arẹ́sìgùn.
Ẹ̀ka lè tó yẹ pín.
Àti bàámi Mọ̀lánà Sheikh Alhaji Al-Anzani Alòjé, bàámi Ọ̀làdúrà.
Kejì.
Mo ń fi àwọn bàbá mi méjèèjì yìí, mo fi ń kí gbogbo ẹ̀yin àyímọ́.
Kẹta fà.
Látòrí bàbá wa ìmáàmù àgbàlẹ̀ Ìbàdàn. Ẹ kárí gbogbo àwọn ẹnìkan pàdé mi, ó ní ẹ̀yin ẹ̀ ṣe sùmọ́lá tó mọ́ mi ní onímọ̀ àkíwá ni mí.
Ní kẹ́ máa
Gbogbo àwọn bàbá wa lámúnigun, bàbá wa lágbàjì, gbogbo yín mú kí ó.
Máa gbọ́.
Gbogbo àwọn alìsúnà pátá, gbogbo wa mú kí.
Kẹ́ máa gbọ́. Ṣàlá Lágídígbò FM.
Àdúrà tẹ́mi máa ń ṣe fọ́gà wa Alhaji Abdulrahman Oríyọmí Òkìkí.
Ètò nǹkan.
Àtàpadà sí ibú, àtàpadà sí ìgbà, ọlọ́mọdé ọ̀bọ̀gà wa láyé. Kò sí bọ́jọ́ ṣe lè lọ tó. Mi ò gbọ́dọ̀ gbàgbé ọ̀gá mi tó jó lóòtú ètò yìí.
Dára jù ó.
Alhaji Aliyu Abdulwahab ọkọ̀ olóyún.
Ṣàláwù.
Ẹ̀yìn ó kókó lóyún báyìí, mo fi ń kí yín káàbọ̀ sórí ètò Mashallah lónìí.
Jalil ààrẹ ṣègùn ìmọ̀ ọmọ imam àwọn náà.
Ẹ ti mọ̀ pàbala mẹ́ta náà ní ọjọ́ yìí tí ó ń sáré.
Ni wọ́n kí wọ́n.
À ń celebrate Nàìjíríà náà ní.
Ọ̀làdùn pàtó tuntun mi oyin ọ̀ṣà.
Abala àkọ́kọ́ náà lẹ́yìn tí gbọ́ wá sí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì báyìí la ti mọ̀ ń pè wọlé, tẹ́sí mú béèrè, ẹ sì jẹ ẹ̀bùn ẹgbẹ̀gbẹ́ láyégún ọ̀lẹ́yọ̀. Wọ́n tún ti fún wa ń káàdì bọ́ ṣe máa ń ṣe. Káàdì fún yín ní correct pronunciation àwọn orúkọ. Abala ẹlẹ́ẹ̀kẹta, a tún ti fún, a tún ti kọ́ nákàlẹ́ wá lónìí.
Lágídígbò
Àdúrà tún ti wà tá a fúnra wa. Ó kọ Ọlọ́run làwa mọ̀ àníkàn mi.
Èyí tó dára jù.
Ẹ̀yìn tá a tún máa ṣe ẹ̀yìn èyí tá a ṣe mọ́jú, Ọlọ́run mọ́ sáà gbà fún wa, mọ́ dàlù aláyà, mọ́ pèrè lérè fún wa. Ṣe é rí lábala wá sí lónìí, bó ti mọ ní ó ti mọ. Ẹ jẹ́ ń lọ sábala wá sí, bó ti mọ ní ó ti mọ.
Darí ètò àdínú yẹn. Ọba tààlà kọ́lálẹ̀.
Kí la mú wá fún wa lábala wá sí fún tàárọ̀ yìí?
Ọ̀làdùn pàtó tuntun.
Nàìjíríà, wọ́n ní Nàìjíríà lónìí, Nàìjíríà 61. Allahu Akbar, Allahu Akbar. Ọba àmọ̀dúpẹ́ o, àdúpẹ́, torí pé Ọlọ́run ọba tó ní wá, kò sí tóun ń retí lọ́dọ̀ èèyàn, lọ́dọ̀ ẹ̀dá tó jù kó máa dú ọpẹ́ lọ. Allah, Ọlọ́run ní khairihi wa sarrihi minallahi ta'ala. Ntó dùn àti ntó korò yìí kò wá lọ́dọ̀ ẹnìkan àfọ̀dọ̀ Ọlọ́run. Bàbá wa ní Nàìjíríà àpé 61, ẹlòmíràn mọ̀ pé àfàtúnlá alájà rẹ̀ ṣìgùn, wọ́n tún wá láàdúpẹ́ ẹ̀, àdúpẹ́ àdúpẹ́ àdúpẹ́. Ṣe bí ìwọ ṣà ń bẹ̀ ń bẹ̀ ò ń sẹ̀mí bó ti ń complain pé Nàìjíríà rí bákan. Inú Nàìjíríà yìí náà ló mọ̀ tí bímọ lọ́mọ tí ń tọ́ ọmọ bíi márùn-ún ló sì ń tọ́ ọmọ inú Nàìjíríà pé kò sí yìí lọ́lọ́run mọ̀ ti kọ́lé fún ọ pé Nàìjíríà kò sí yìí. Ìwọ náà wo tọ́ ọ bá wòye káàdì tó ń rà sórí fóònù rẹ láàrin oṣù kan, ọ mọ̀ pé kò sí ní tó yẹ kó o ṣe ju kó o dúpẹ́ lọ. Ẹ wá jẹ́ àwo àwọn ibi tí àwa náà ń gbà á ṣe lọ́hùn lórí ọ̀rọ̀ pé complain tá à ń complain lórí Nàìjíríà. Ọlọ́run ọba tó ní wá, Ọlọ́run ní ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Ọlọ́run ní inna Allah la yaghfiru an yushraka bihi. Ọlọ́run lémi Ọlọ́run ọba tí mo ní, tí mo dá yín, la yaghfiru mi, ẹ̀ṣẹ̀ kan bẹ tí mi ò ní ẹ̀fà dáríjì yín láíláí. Láà lamkasa lamu ti búra ní. Ọlọ́run ní I will never forgive you. Kódà kó o máa pora mọ́lẹ̀, kó o máa pariwo, kó o máa sunkún, kó o máa pé astagfirullah, Ọlọ́run ní mi ní dáríjì ẹ̀. An yushrik bihi, ẹ̀ṣẹ̀ wo? Pé kó o máa ṣẹbọ pẹ̀lú èmi Ọlọ́run. Bàbá wa ń sọ̀rọ̀ ẹbọ ṣíṣe, ibi táwọn èèyàn máa ń kà á lọ, ẹlòmíì ó rò pé bóyá kéèyàn ó gbókúta síta nìkan, kéèyàn máa dọ̀bálẹ̀ fún, kéèyàn máa pè lọ́lọ́run nìkan lẹ́bọ. Ọ̀tọ̀ níbi tá àwọn nǹkan kan ń bẹ náà tá a fọkàn sí, tó sì já sí wípé ẹbọ ni. Àti ń wẹ́ lòmíì, àti ń pẹ́ lòmíì lọ́lọ́run yàtọ̀ sọ́lọ́run. Lára rẹ̀, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí yóò gbóná lára ẹlòmíì, àmọ́ bẹ́ẹ̀ yẹn bá jókòó, bẹ́ẹ̀ yẹn bá rò ó, yóò mọ̀ pé áá, ọ̀rọ̀ ńlá ni. Èèyàn gbọ́dọ̀ torí pé ibi tọ́lọ́run dá wa síbi tí ń rì í, kó o tún wá máa fi bẹ̀ kó o máa fi ṣẹ lọ́hùn.
Kó o tún máa fi bẹ̀ kó o máa fi kọ́ lọ́lọ́run. Ẹ wo bí tá a bá Nàìjíríà dé láàárọ̀ yìí ní ẹlòmíì ọ̀mọ́rú àṣẹ tí ń bẹ lẹ́nu rẹ̀, ẹlòmíì ọ̀mọ́rú àṣẹ tọ́lọ́run fún, ẹlòmíì nǹkan tí ń fẹnu bà oríṣiríṣi ni. Wọ́n tó ṣàdúrà mọ́jú tó pé ya Allah, tó ẹlòmíì pé ya Latif, ẹlòmíì pé ya Sọmọdù. O tó wá jí wọn wá pé onímọ̀ ní Nàìjíríà gbòmìnira, wá ṣépè fún Nàìjíríà, wá pé ìlú wo sọ́ọ̀mọ̀ pé ìwọ gan tó ń dá kún Nàìjíríà ọ wà ń bẹ̀. Á ní àwọn ìlú kan da ẹ̀gbọ́n táwọn máa ń sọ fún ìlú wọn, báwọn bá jí wọn mọ̀ pé God bless, God bless, àwọn máa sọ pé kọ́lọ́hun wọn bless ìlú tiwọn. Ìwọ wá ìlú tiẹ̀ bàbá wa sọ̀rọ̀ lọ ọmọ pé ìlú wo, àṣẹ ẹnu rẹ̀ ó sì fi ń da ọ̀rọ̀ Nàìjíríà. Ìwọ náà wà nínú tí ń da nǹkan rú. Ìkíní nu. Ẹlẹ́ẹ̀kejì bíi tí mo wá ń lọ tọ́lọ́ ń pé òun ò ní dáríjà wọn tí wọ́n bá ń ṣẹbọ pẹ̀lú òun Ọlọ́run. Bẹ́ẹ̀ gbogbo ntẹ́lómi bá fẹ́ ṣe láyé, ìjọba ní ọmọ ní ọmọ ní ọmọ ní ọ̀dọ̀ ìjọba ní ọmọ wá sí. Bẹ́ẹ̀ lómi bá bọ́ bá sùn bí ọba tètè jí, yọ pé ẹ wo bí tí pírẹsidẹ́ǹtì bòun dé. Bọ́ọ̀lù mi bá fẹsẹ̀ kọ́, yóò pé Ṣèyí Mákindé, ẹ wo ohun tí Ṣèyí Mákindé lójó wọn fẹsẹ̀ kọ́. Bẹ́ẹ̀ lómi bá ń gbọ́ bùkátà pẹ̀lú ìyàwó ẹ̀, bọ́ yóò ní jẹ̀dí tí ọ tọ́wá tára rẹ̀ wá ṣe bákan, yóò tún pariwo pé ẹ wo ohun tí Ṣèyí Mákindé náà ni yóò mọ̀ pariwo. Bẹ́ẹ̀ lómi bá ń wówó tí ó bá rí, yóò máa pariwo ìjọba òkè, yóò máa pé Buhari ni o, Buhari ni òjò wọn ta o, Buhari ni òjò wọn mówó wọlé o, Buhari yìí náà ni òjò jẹ́ gbèsè ọwọ́ ṣọ́ọ̀bù wọn o. Sí Buhari lọ́lọ́hún? Inna Allaha la yaghfiru an yushraka bihi. Ọlọ́run ní mi ò ní dáríjì ẹ̀yin tẹ́ ẹ bá ń ṣẹbọ pẹ̀lú èmi Ọlọ́run. Gbogbo bùkátà wa á wà kó léjọba, á wà máa pariwo pé ìjọba kan ló lè bá wa ṣe. Ẹ mọ̀ pé ẹ ti ń ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Èyí tèmi fẹ́ sọ fún wa nu pọ̀, ẹlòmíì yóò máa kírun, yóò lọ Mọ́kà, yóò gbà àwẹ̀, yóò sì dálì kìyàmà, kò sì ní bá nǹkan kan nínú fáìlì rẹ̀ níjọ́ gbé dálì kìyàmà, nítorí pé gbogbo bùkátà rẹ̀ ti ń kó sọ́dọ̀ ẹ̀dá. Àwọn tá à ń fi ibẹ̀ ṣe béèyàn náà ni wọn. Èwo ló lè dá ìgbésí ayé rẹ̀ ṣe nínú wọn? Bẹ́ẹ̀ lómi bá rán ọmọ lọ ilé ìwé, bí ó bá rówó san, Buhari. Bọ́mọ bá lọ ilé ìwé tí ó bá páàsì, Ṣèyí Mákindé. Bẹ́ẹ̀ lómi bọ́ bíyàwó rẹ̀ ó bá tètè dáná, Buhari. Bàbá ń dáná bí gáàsì bá tán, Ṣèyí Mákindé. Sáwọn lọ́lọ́run ni, sáwọn kí ni wọ́n, àwọn gan fúnra wọn, wọ́n ò gbé ìgbésí ayé wọn lọ́lọ́run ni. Al-Qur'ani ó ní alladhi idha asabatuhum musibatun qalu inna lillahi wa inna ilayhi raji'un ulaika alayhim salawatu min rabbihim wa ulaika humul muflihun. Èyí tí ń ṣẹlẹ̀ sí wa lọ́wọ́ yìí, bọ́ba bí wọ́n ṣe ń kọ̀m̀plé, èmi mọ̀ pé èmi nígbàgbọ́ torí pé Ànábì ní niyatul mar'i khairun min amalihi. Ìgbàgbọ́ ẹ̀ ló máa mú ẹ lára dá. Bọ́ ọ bá ń ṣiṣẹ́ kan, bí ọ bá nígbàgbọ́ pé o ò lè ṣiṣẹ́ yẹn, kọ́ dáa fún ọ ńbẹ̀, wàláhì kò ní dáa fún ẹ o. Ṣùgbọ́n tó o bá ń ṣe, tó o bá sọ pé iṣẹ́ yìí sẹ́ ó máa dáa fún mi ńbẹ̀, wàláhì ó máa rérè mú ńbẹ̀. Ẹ jẹ́ á lọ kú òun bí ká máa pé àwọn ìjọba, ká máa pè wọ́n lọ́lọ́run. Ìjọba tí ò lè dá gbèsè gbèsè ayé rẹ̀, bẹ́ẹ̀ lómi bá lọ tọ́lẹ́ẹ̀tì tó bá pẹ́ bẹ́ẹ̀, Buhari. Bẹ́ẹ̀ lómi bá fẹ́ jáde tọ́lẹ́ẹ̀tì tí ò rómi lò, Ṣèyí Mákindé. Èmi ò èyí tí mo ń wí yìí, èmi ò fẹ́ ká kọ lọ lọ́hùn àti ń ṣe lọ́hùn ní kọ́nà. Ẹ wo jọ́ta ń pariwo, bíjọba kankan bá débẹ̀, bọ́ bá ní ẹ̀mí àti ṣe dáadáa, bẹ́ẹ̀ bá ti wá ń pè é jù tẹ́ ẹ pé ẹ̀yin lẹ ẹ wá ń pariwo rẹ̀ pé òun ló lè sí, Ọlọ́run wá pé ẹ pé òun ló lè sí àbí ọ̀yà mo yọwọ́ kó nù gbèsè ayé rẹ̀. Ẹ rí ẹ wà kó bẹ́ẹ̀ tó fẹ́ ṣe dáadáa. Ẹ kó bùkátà yín, ẹ kó kúrò lọ́dọ̀ ìjọba, ẹ dá padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ apẹni tó lè sọkún wa dẹ̀rín. Mo bẹ lọ́hùn fún wa. Mo mọ̀ pé ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, wàláhì làákà yìí pọ̀, ẹ sì gbọ́nú ẹgbọ́n lóde, ẹgbọ́nú ẹgbọ́n lóde. Ọlọ́run ó wọlá Ànábì wa Muhammad. Bá a ti ń wí ní yóò tún máa gbóná lára ẹlòmíì. Usman Adéwálé yóò máa gbóná lára ẹlòmíì. Ta lè ta ṣé Buhari kí ló lè ṣe fún ní ìgbésí ayé rẹ̀ ààrẹ wa? Kí ni Ṣèyí Mákindé lè ṣe nínú ìgbésí ayé àwọn gómìnà gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́? Kí ni wọ́n lè ṣe nínú ìgbésí ayé oníkálukú? Àfọlọ́hún àbẹ̀lọ́hún. Ọdún tí Nàìjíríà pé lónìí, Ọlọ́run mọ́sá ṣe ní ọdún ìdẹ̀ra fún wa. La taqnatu min rahmatillah. Tó o bá ti sọ̀rọ̀ ìtinú pé yóò da, ó máa da. Àbẹ̀lọ́hún fún wa. Gbogbo ibi tọ́rọ̀ wa kù sí ní Nàìjíríà ni, nínú ilé wa ni, ní gbogbo ọ̀nà ni, Ọlọ́run mọ́sá àfaradẹ̀ wa.
Ọlá àyà Nẹ́bí wa Muhammad bí ó ti mọ lábala wá sí láàárọ̀ yìí ó nìyẹn.
Lọ́ba fi dá ọ.
Ọpẹ́ ní fọ̀bọ́ lọ́lá ńlá.
Ayé wáyé àwa náà wáyé sáyé ìyá láwa ní tiwa ní ìwọ tó náwá sí Nàìjíríà má jẹ́ ká sábà mọ̀ kí láwáyé fún un.
Ayé wáyé
Ayé wáyé àwa náà wáyé mo tójú sí Nàìjíríà o kí láwáyé fún un.
Ayé ń wáyé, àwa náà wáyé, àwa náà wáyé, ayé ń wáyé, àwa náà wáyé sáyé ìyá láwa ní tiwa ní ìwọ tó ń dá sí Nàìjíríà má jẹ́ ká sábà mọ̀ kí la wáyé fún o.
Ayé wáyé àwa náà wáyé ṣáyé ìyá láwa ní tiwa ní ìwọ tó dá wa sí Nàìjíríà má jẹ́ ká sábà mọ̀ kí la wáyé fún.
Ajá nínú ìlú mi, nínú ìlú mi, Nàìjà wa, kíní kan ló sọnù ní.
Salamu alaikum.
Wa alaikum salam.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò yẹn, ẹ bá wa yí rédíò yẹn lọ sílẹ̀.
Mo ti yín lẹ̀.
Kí ló kọ yín, bó lẹ ti ń pè wá yìí?
Sáàbù kọ́rí lórí àrí láti ayé tóbi.
Látàyí tòrò. Ah, bàbá, ìbéèrè ẹlẹ́ẹ̀kìlò lẹ mú? Ìkíní, ìkejì ti lọ.
Ẹ jẹ́ mú bèrè ẹlẹ́ẹ̀kẹrin.
Ẹlẹ́ẹ̀kẹrin. Ọ̀dà, kí lorúkọ ànábì Ọlọ́run tí ẹja gbé mì?
Ànábì wa Yunus ni, Nábì Yunus.
Ọ̀dà, ẹ ṣé bàbá. Ọ̀dà, ẹ̀yin náà ó pè mí lẹ́yìn ètò, á fún yín káàdì yín bó ti mọ̀.
Kí ni tẹ́ ẹ ló sọnù nínú ìlú wa? Ẹ ti ń
Àwọn ọkọ̀ tá a kó wá lénìí.
ló sọnù nínú ìlú.
Ó kọ kan wọ́n wà tí wọ́n máa ń pè ní Zenabu.
Tẹ bá rí ẹ bá wa dá padà ẹni kó wá.
Kò sí tí ń jẹ́ Zenabu. Zainab or Zainab òun ni correct pronunciation, àmọ́ láti bí Zainu ọ̀ṣọ́.
Nílé ẹ̀ kojú ara rẹ̀.
Zainab or Zainab òun ni correct pronunciation, kò sí tí ń jẹ́ Zenabu.
Ìfẹ́ ló sọnù.
Bẹ́ẹ̀ náà ló kọ̀ọ̀kan tí wọ́n máa ń pè ní Yídíà or Yídíàtù.
Torí bí ìfẹ́ bá wà lọ́lọ́.
Yídíà, ẹlòmíràn ó tiẹ̀ lóun fẹ́ tún ṣe, yóò pè ní Ídíàtù.
Àánú gbà lọ́wọ́.
Kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ síwájú.
Adiyatullah, ẹ̀bùn látọ̀dọ̀ Ọlọ́run, ẹ̀bùn Ọlọ́run, Adiyatullah òní correct pronunciation.
Wọ́n ní kan pẹ̀lú ẹbí wọn.
Lọ́dọ̀ àwọn ọkùnrin wa máa pé Sulu.
Pẹ́pẹ́pẹ́ o.
Zulu, kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀. Dulkarnaini.
Ìjàlẹ̀ ìlú.
Dulkarnaini òun ni correct pronunciation.
Fọ́mọ mẹ́kúnnú ṣẹṣẹ.
Bẹ́ẹ̀ náà ni eléyìí wọ́n ti ẹ̀ pè mí ní ìyá kan ní Aláàjì, kí lorúkọ, kí ni ìtumọ̀ Múrítà Lúbì?
Ṣẹ̀wọ̀n ẹ̀ṣẹ̀.
Mo wá tiẹ̀ kọ́kọ́ smile pé Múrítà Lúbì bíi bó.
Ìyá láwa ní tiwa
Kò sí tí ń jẹ́ Múrítà Lúbì.
ìyá má jẹ́ ká sábà.
Mutalib, Mutalib òun ni correct pronunciation. Àdúrà tá a mú wá fún wa ní tòní.
I pledge to Nigeria, my country, to be faithful, loyal and honest, to serve Nigeria with all my strength, so help me God.
Àdúrà yìí ó dáa téèyàn bá ń wá ìtúsílẹ̀ nínú gbogbo ìgbèkùn láyé, gbogbo ìgbèkùn tó bá wà. Ọlọ́run má fi wá sínú ìnira, má fi wá sínú ìgbèkùn, má fi wá sínú ìgbèkùn òṣì, má fi wá sínú ìgbèkùn ìnira, má fi wá sínú ìgbèkùn àìrọ́mọbí, àìrówóná, àìbẹ́gbẹ́ pé, àti kí làákà èèyàn, bí làákà èèyàn bá pé á ìgbèkùn ńlá ni gbogbo tí ń jẹ́ ìgbèkùn láyé. Ọlọ́run má fi wá síbẹ̀. Téèyàn bá ń wá ìtúsílẹ̀ nínú ìgbèkùn, kó máa ṣe yá Gafur. Ọ̀dà, a máa ṣe lóru, a máa tabáráyè, a máa ṣe 1111 lóru, a máa ṣe 101 lẹ́yìn gbogbo òrun.
Fẹ́rẹ́ tọkàn ni wọ́n ṣe ń ga
Lóko lóòtú ètò yìí, Alhaji wa Aliyu àti gbogbo àwọn ọ̀gá lọ̀gá níkànnì yìí àti gbogbo àwọn ọlọ́wọ́ bọ́tìnì sàláfíà ń kó mi, ọmọ yín, olólùfẹ́ yín, Alhaji Arẹ́sìgùn táwọn olólùfẹ́ mi máa ń pè mí ní ìmáàmù ọmọ ìmáàmù. Mò ń dágbére fún yín lórí ètò Masha Allah lónìí pé pẹ̀lú ògo Ọlọ́run á pàdé níjọ́ mẹ́jọ.
Wọ́n súnlẹ̀ wọ́n.